Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
Bàbá you are the bàbá can come. Ṣé you understand? Wọ́n á dẹ̀ bá wọn gba lọ́ọ̀yà. Níbẹ̀ yẹn lọ pé agent ẹ̀ wo, wọ́n máa kan wo, wọ́n máa wo bóyá àwọn ọ̀gá lọ́ máa tún worst in case.
Case, oh, okay. So let's just say ending àbí hope wà ní ending yẹn táwọn ènìyàn ń bọ̀ wá sínú
Títí ẹni táwọn bá kó passport yẹn náà máa gbọ́nà.
Passport wa.
Torí àwọn tó máa ń fẹ́ gba passport máa gba passport. Then I can say you cannot remember me there.
Oh, sure, I will do that. Sure, ma.
Lọ́yẹ́ nìkan ni mo lè ṣe.
All right, ma. All right, ma. Mo really appreciate, ma. Màá tún pè yín, màá tún pè yín. Ẹ ṣé, ma. Yes, ma. Ṣé ti gbọ́ nǹkan tán sọ? Ṣé mo wà vocal? Ṣé everybody gbọ́ nǹkan tí ẹni yẹn ń sọ?
Yeah.
Hello?
Yeah.
So wọ́n ṣe passport ní 2 weeks, 2 months ago or 3 months ago. So wọ́n máa kó àwọn passport yẹn wá, àwọn tí passport wọn ti expire. So wọ́n náà ń bọ̀ ní ending of this month. So tán bá ti dé, everybody máa mọ̀ náà ní Iraq bí, because the news ó máa carry. So tán bá ti dé, òdi woman yẹn sọ pé òun lè bá wọn sọ̀rọ̀ torí àwọn official officer láti Nàìjíríà ni wọ́n. So ó máa lè lo opportunity ẹ̀ sáré bá wọn sọ̀rọ̀, but owó náà ṣáà ló máa require. So that's just it. Owó náà máa fi bribe wọn tán máa free ẹni yẹn. Kò ń ṣe nǹkan tó le, owó náà máa gbà. So bó ṣe jẹ́ nìyẹn sá.
Wọ́n lè gba bribe kan sílẹ̀ bẹ́ẹ̀.
So jẹjá hope the ending wọ́n á sure wọ́n máa gba bribe, wọ́n máa gbowó lọ́wọ́ wọn normal normal. Wọ́n á gbowó, wọ́n dẹ̀ máa ṣe visa tó máa padà sílé. That's all. So kò sí wàhálà. So kẹ́ni wọ́n máa ní sùúrù náà ni, because this ẹni tí mo tún mọ̀ ni toró ti pẹ́ nínú ìlú yìí, so everybody náà dẹ̀ máa lọ ń sábà. So torí ẹ̀ mo ṣe sáré pè wọ́n. Yes, sir.
All right. Thank you.
All right.
Ani Bash.
Yes, sir.
Ẹ ṣeun gan o, Dolly B.
Ẹ káàsán, ẹ káàsán o.
Ani Bash.
Ẹ ṣé. Ọlọ́run
Ẹ káàsán gbogbo ilé.
Ẹjọ́, ṣé dọ́là náà máa ń gbà ní àbò owó ìlú wọn bẹ̀ náà máa ń gbà?
Yeah, mo fẹ́ dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Dọ́là náà máa ń gbà àbí?
Dọ́là náà ń gbà, bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀.
Ok.
Mo fẹ́ dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ ni, ẹ má bínú o. Baghdad lèmi náà wà níbí báyìí, ẹ understand? Under contract dẹ̀ lèmi wà, ẹ get? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹni tí wọ́n wà under contract, yeah, tó máa ṣe ìkámà fún, like àwọn ọ̀gá wọn máa ń ṣe ìkámà, ọ́fíìsì máa ṣe ìkámà one year, ẹ understand? Àwọn ọ̀gá máa ṣe ìkámà one year, that's 2 years.
Yeah, come on. Hold on.
Yeah.
Hello.
Ìbínú, mi mọ problem táwọn UB fún mi. Òun ni ò jẹ́ kí dáyé bá.
Ẹ máa sọ̀rọ̀. Kí lẹ wí?
Ẹ̀gbọ́n. Mo ní problem táwọn UB fún mi.
All right.
Òun ni ò jẹ́ kí ẹ bá tí mo ṣe fẹ́ sọ àwọn details yẹn.
All right. All right.
Believe.
Kí n tún send sí yín.
No, mo ní torí bẹ́ẹ̀ mo ṣe send àwọn nǹkan tí mo send sí yín yẹn fẹ́ lè believe pé mo go
Oh, all right, yeah. Kò tọ́, ẹ má rí mà. Ẹ ṣé gan mà.
Tí wọ́n bá ti bá mi ṣe ní Monday, èmi I will get back to you.
Ẹ ṣé gan mà.
Beautiful.
All right.
Èmi ní question ò gbọ́ bí
Ẹ ṣé mà.
Ikama means resident permit.
Ẹ bá wa power tap, please help us to power tap, power tap, please, power tap, please.
Resident permit. That's the meaning of Ikama.
Lèèyàn máa bí Amẹ́ni èlò náà máa ń gbà?
Resident permit. $2,000 làwọn tó wà ń ta fi ń lọlé. $2,000 làwọn tó wà ń ta fi ń lọlé. Ọmọ ara Ticket wọn àti processing.
$2,000 ló máa ń gbà.
Ẹni tí ò bá ní passport, 2,000, but ẹni tó bá ní passport àpò tiẹ̀ tún máa ń sẹ́pẹ́rẹ́ díẹ̀ difference díẹ̀ náà ni.
Ìgbà tó dẹ̀ pé end of the month ló ń bọ̀ sí ẹ kí wọ́n ti máa get ready, kí wọ́n ti máa raise owó yẹn lẹ̀ náà.
Yes, because nǹkan tó máa ní kó ṣe next náà nìyẹn. Wọ́n máa ní kó wówó jáde náà nítorí lọ́ọ̀yà tó máa gbà náà kò ní gba free.
Níbo lèèyàn máa Láti sinẹ́ bó lọ́ máa raise owó sí?
Kán raise owó sọ́dọ̀ brass, ọ̀dọ̀ Mr. Latisne.
Ọ̀dọ̀ olórí àbí ọ̀dọ̀ olórí ẹbí náà ni.
So anything tó bá máa ṣẹlẹ̀.
Mr. Latisne ò ní dọ́là account náà, náírà account ní Latisne ní tèmi ní lọ́wọ́.
Ẹ kàn ṣe sí náírà, wọn máa convert ẹ̀. So, àwọn àbókí wà ń bíbà, ẹ máa
Dọ́là account wà.
Bó la ṣe send dọ́là sí a máa send dọ́là to náírà, à ń ṣètò wá mú náírà, wọ́n send back to dọ́là.
gbọ́ mi, ẹ máa gbọ́ mi, àwọn àbókí wà ń bíbà. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n ṣàlàyé.
Ẹ jẹ́ kó
Ẹ
Hello, Uncle
ṣàlàyé.
máa gbọ́, àbókí wà ń bíbà yìí.
Lati. Mr. Lati.
Àbókí wà ń bíbà yìí tí a máa ń lò. Ṣé ń gbọ́ mi? Àwọn máa ń bá wa ṣẹ́wó sí náírà ni, àwa máa kó dọ́là fún àwọn máa so àwọn ní dọ́là lọ́wọ́. So tá a bá send náírà sí wọn, rate tí owó jẹ́ làwọn náà fi ṣe convert ẹ̀ sí dọ́là. So irú rate tó máa sọ pé bí a lẹ́sẹ̀ bóyá bí ₦3 million ni, ẹ̀yin náà ti fi change sórí ẹ̀ pé owó charges as in converting kinní. So nǹkan tẹ̀ lè ṣe nìyẹn. That's the only thing they can do here.
Mr.
So nǹkan tó ń sọ nǹkan
Lati.
Because or kẹ́ send it through Western Union.
tó ń
Western Union, yes, wọ́n lè receive ẹ̀ Western Union bí by we have Western Union here. Tán lè receive ẹ̀ bí báyìí. Ìwọ ẹnìyẹn gbọ́dọ̀ ní ẹni tó máa lọ receive owó yẹn ní ìkámà wọn bí báyìí, yẹn resident permit wọn bí, ó dẹ̀ gbọ́dọ̀ jọ́ ọmọ onílùú tó lè bá wa gbà wọlé. Ó lè ẹnìyẹn gbọ́dọ̀ jọ́ ọmọ onílùú wọn bí ló lè bá wa gbà láti Western Union, tó a lọ claim ẹ̀ Western Union, tá a kó dọ́là fún àwọn lọ́ọ̀yà abẹnibọ̀ tó bá fẹ́ bá wọn ṣe.
Ọ̀yà.
Mr.
Ṣé ó ti yé yín nǹkan tí mò ń sọ?
Lati. Mr. Lati.
Ma.
Mo ti já sí irú ibì kan báyìí rí tí wọ́n ń sọ̀rọ̀ ní Cairo pé nǹkan kan ṣẹlẹ̀. Mo dẹ̀ fún wọn ní nọ́mbà Ẹrẹwà Dábírí. Ẹsẹ̀kẹsẹ̀ lórí ibẹ̀ kí n tó kúrò, wọ́n dẹ̀ pè wọ́n, wọ́n dẹ̀ get wọn, wọ́n máa ń dá wọn lóhùn. Bá ṣe ní Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá. Kì í ṣe pé tí nǹkan bá ṣẹlẹ̀ ká gba ọ̀nà tó tọ́nà, tó bá dẹ̀ wá ṣe bó ṣe tọ́, ká wá gbé ìgbésẹ̀. Gbogbo ọ̀nà tá a máa ń rìn ní kọ́rọ́kọ́rọ́ ń gbà míì, ó máa ń mú double something jáde wá, tó jẹ́ pé ìnáwó ọ̀nà méjì. Tá a bá jẹ́ kán gbọ́, kán mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wá get in touch pẹ̀lú wọn, wá jọ sọ̀rọ̀. Ìbẹ̀rù payà gan á wà lẹ́nu ṣe rí ká máa sáré ṣe kínní ní tèmi o. Èmi ò kì í ṣe pé bóyá owó téèyàn fẹ́ dá. Mo ti fi kínní Ẹrẹwà Dábírí sí orí kínní platform mi. Wọ́n sí èèyàn bá ti lọ síbẹ̀ báyìí ló ti máa ní, "Can I help you?" Call wà ń bẹ̀, wọ́n á dẹ̀ ṣàlàyé, wọ́n á sọ tó bá jẹ́ ohun tó lè gbà, wọ́n á gbà. Tí wọ́n bá dẹ̀ ṣe nǹkan kan sí i dẹ́ẹ̀ nígbà yẹn kí lóòótọ́ owó, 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 a mọ̀ wípé it's good. Alẹ́ mi Ọlọ́run, a fẹ́ ràn yàn lọ́wọ́, a fẹ́ ṣe, ṣùgbọ́n ẹ jẹ́ ká tún máa wo ọ̀nà míì náà. Ọlọ́run ò ní jẹ́ ká jẹ̀bi o. Ẹ ṣé.
Àmín. Ẹ ṣé gan ma.
Ẹ jẹ́ ẹ má bínú, ẹ jẹ́ kémi sọ sí yẹn náà. So pending the time, a ti ní option kan fún ending. Èmi fi pé ending yẹn pẹ́ jù náà because òun ló mọ nǹkan tójú ẹ̀ ń rí bẹ́ẹ̀. Bóyá ká try ti Àbíkẹ́ Dábírí yẹn before ending, kí option ti Dolly P yẹn kó jẹ́ second option wa. Because ending yẹn náà pẹ́ tábánikà wọ ending yẹn.
Lọ́wọ́lọ́wọ́ ń sìn, tẹ́ bá pe Àbíkẹ́, àwọn tó bá mọ̀, mo kàn sọ fún wọn jọ yẹn pé fúnrara wọn nìkan ṣàlàyé, torí mi ò sí níbẹ̀, mi ò dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, but nọ́mbà rèé, ẹ pè wọ́n, ẹ ṣe.
Oyin Kọ́sọ́lá, send your request now.
Wọ́n dẹ̀ pè wọ́n, wọ́n á dẹ̀ ṣàlàyé. Ọlọ́rọ̀ ló mọ bó ṣe jẹ́. Ẹ ṣé o, mo dúpẹ́.
All right.
Ìdá ọlọ́rọ̀ wọn, ọ̀rọ̀ ọlọ́rọ̀ bá sọ̀rọ̀ náà ní issue tó wà nílẹ̀, kò wọ́n l'access àti bá sọ̀rọ̀.
Ẹ but gọ́ọ̀mẹ̀ntì lè ráyè get in touch pẹ̀lú wọn, àbí gọ́ọ̀mẹ̀ntì ò lè get in
That's the main reason now.
Ẹ jẹ́ bá a power tap náà, ẹ jọ náà, ẹ bá a
touch?
Of course, gọ́ọ̀mẹ̀ntì lè lọ.
tap kẹ́ gift.
Of course, ẹ já try Àbíkẹ́ Dábírí yẹn bí a kàn pé lórí platform.
Nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ní kò sí fóònù lọ́wọ́ ẹnìyẹn. Wọ́n ní kò sí fóònù lọ́wọ́ ẹnìyẹn.
Kì í ṣe nìyẹn ni wọ́n fẹ́ bá sọ̀rọ̀. Eré àbí tó wà yẹn, irú ẹ̀yin tẹ mọ̀ pé èyí lẹ máa bá wọn
Tó wà.
Àwọn representative máa wà ń bẹ̀ náà.
sọ̀rọ̀. Ẹ pé Àbíkẹ́.
No, platform Bọ̀dá Láti lè advocate now. He has a this platform can advocate.
So kàn pé bóyá kí Ibrahim Lati pé Àbíkẹ́ Dábírí tù.
So wọ́n lè pè látòrí ọ̀dọ̀ Bọ̀dá Láti ń bí kán advocate fún.
So kan gbọ́ response wọn, yà, bóyá kàn ṣe bẹ́ẹ̀, bóyá yóò wà faster.
Mummy Kọfí ní pé kó send number, kó pe nọ́mbà yẹn fáwọn. Wọ́n wà nísàlẹ̀.
Ok, ẹ jẹ́ kí n lọ padà sórí kíní kíní ọ̀dọ̀ mi, ẹ jẹ́ n lọ.
Wọ́n ní give us the number.
Oyinkanṣọ́lá, send your request. Oyinkanṣọ́lá, send your request.
Ẹ káàsán o.
Ẹ̀yin tí ẹ ní.
Ẹ káàsán.
Ṣé ẹ wà pa?
Adúpẹ́.
A kú weekend.
Yes. Mi ò really gbọ́ nǹkan tẹ́ ń sọ yẹn, but mo gbọ́ pé nípa ti ọmọ Success tí wọ́n lọ tán lọ gbé. So gbà tí mummy oyè Ọlọ́run tán dẹ̀ sọ wípé tán sọ ọ̀rọ̀ títí wọn, mo wá wò pé ọ̀rọ̀ títí wọn yẹn náà pé ó máa ṣe mọ̀ pé ó máa wà òkè ṣe mọ̀ ó máa jẹ́ legal something tó máa make sense.
Máa make sense.
So tí wọ́n bá dẹ̀ wá bá wọn sọ̀rọ̀, tí wọ́n bá dẹ̀ wá gbé ìgbésẹ̀, then èyí tí wọ́n sọ yẹn, a lè wá contribute owó so that wọ́n lè send ẹ̀ sí ẹni yẹn, wọ́n lè ṣe nǹkan tó bá yẹ kán ṣe pẹ̀lú owó yẹn. Ṣó ti eyín bẹ́yẹn bọ̀ tí mummy oyè Ọlọ́run tó bá fún wa ní nọ́mbà yẹn, bọ̀dá láti ẹ̀yin gan ẹ lè sáré, ẹ lè pè wọ́n sìn ká wà bíbà ṣe ti understand.
All right.
Yeah, nǹkan tí mo ní pé kí n sọ nìyẹn.
Ẹ jẹ́ kán dé. Àwọn náà ń padà bọ̀.
Yeah.
You are not muted, so nobody mute you. Send your request.
Ti wò wọ́n, wọ́n mute wọn, àmọ́ reason tá a ṣe rí wọn, mo ti wò wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀.
Ah, yẹ o, yẹ o, yá mo lè rí mi. Oyin kan sọ́lá. Mo ti invite ẹ.
Ah, ẹ káàsán lórí ẹbí. Ah, kí ló dé tí wọ́n send request, ẹ máa sọ pé ẹ̀rí mi, ẹ̀rí mi, mi mọ̀ nǹkan tó fà á.
Mo ṣáà rí pé mo lọ invite ẹ ni.
Ẹ káàsán o, mo kí gbogbo panelist o. Ẹ Sister Karimo, ẹ káàsán, Joseph Ọmọbàdé o. Ṣé ẹ rí nǹkan tí wọ́n ń sọ yẹn?
Ẹ káàsán mà, Ẹ káàsán mà.
Ọmọ yẹn lè má, ẹ má yẹ kí n tàn, ọmọ yẹn lè má jalè o. Nǹkan tó ń ṣẹlẹ̀, èmi náà wà ní ṣú ẹni yẹn, mo wà ní Arab country.
No, eléyìí confam lélẹ̀, ẹ máa ẹ máa gbọ́.
Ó lè má jalè o. Wọ́n máa tó bá ti rí pé ẹ sá, bá ti pé ẹ fẹ́ sá, wọ́n máa kó gold sínú ẹrù yẹn, máa kówó síbẹ̀. Kò sẹ́ni tó fẹ́ ṣẹlẹ́rìí yín o, kò sẹ́ni tó fẹ́ jẹ́rìí yín pé ẹ̀yin kọ́ lẹ kó owó yẹn. Tẹ bá dé, tó bá pe ọlọ́pàá fún yín, kò sẹ́ni tó fẹ́ sọ fún yín pé ẹ kó owó yẹn. Tó bá ní kámẹ́rà náà lé yẹn, wọ́n máa pa kámẹ́rà yẹn kó tó ṣiṣẹ́ burúkú yẹn. Wọ́n pè kámẹ́rà máa check wọn, wọ́n máa pa kámẹ́rà wọn, wọ́n máa kó nǹkan sínú báàgì yín. Bá rí pé ẹ ti wà lọ́dà contract wọn, tẹ bá fẹ́ sá, tẹ bá sá, wọ́n máa track nọ́mbà yín. Ẹni ìgbà tí wọ́n ti track yín, wọ́n máa bọ́ọ̀sì gbogbo ilé. Tí wọ́n bá bá èèyàn 100 níbẹ̀, máa kó wọn. Wọ́n á jẹ́ kó mọ̀ pé wọ́n gba olè sílé. Secondly, WTN sọ yẹn, tí Nàìjíríà bá ní embassy nílùú yẹn ni o. Tí Nàìjíríà bá ní embassy nílùú yẹn, kò sí nǹkan tó fẹ́ ṣe o. Tí Nàìjíríà bá ní embassy nílùú yẹn.
Ẹ jọ, country bo ni, kí lorúkọ country yẹn ná? Country bo ni ná?
Wọ́n ní Iraq.
Iraq, wọ́n ní embassy, wọ́n ní embassy ní Baghdad.
Bẹ́ẹ̀ni.
Embassy wà.
Tó bá ti ní embassy ní Baghdad, tó bá pe Àbíkẹ́ Dábírí, wọ́n máa ní solution. Àwọn náà máa pe embassy wọn, àwọn náà máa pe èèyàn tó wà lẹ́mbàsì, ó máa jẹ́ kó easy. Sure. Tó yẹ pé ìlú yẹn bá ní embassy, Nàìjíríà bá ní embassy nílùú yẹn, ó máa easy gan fún Madam Àbíkẹ́ Dábírí láti ṣiṣẹ́ wọn.
A ní Nigeria embassy.
Bẹ́ẹ̀ ni, ó yá, ẹ jẹ́ kán rìn bẹ́ẹ̀ yẹn. Ẹ má ti ṣe ìtẹ́ni kan ṣe yẹn, kan transfer kan ṣe kankan. Lóòótọ́ wọ́n máa deport, ẹ máa ní kó ra ticket.
No, not now. Wọn ní kan transfer owó. Nobody say can transfer owó.
Ẹ má mo ń bọ̀, ẹ máa gbọ́ nǹkan tí mo sọ náà nìyẹn pé the more tí Nàìjíríà bá ti lẹ́mbàsì ní country yẹn, ó máa case máa easy fún ẹni tí wọ́n ń sọ yìí, fún Madam Àbíkẹ́ Dábírí láti ṣiṣẹ́ wọn, ó easy gan-an tó ṣe bọ̀.
A kàn sọ pé owó ló máa require ni. Ṣe get ṣe pé wọ́n ní kan transfer owó.
Tí Nàìjíríà bá ní embassy ní country yẹn, ah, problem ńlá gidi ni o.
Ó máa hard.
Madam yẹn máa kọ́ máa ó máa request fún gbogbo owó gold àtowó yẹn. Tó bá yẹ pé ₦1 million ni, ó lè ní ₦10 million ni. Táwọn bá san, wọn lè release anybody. Lẹ́yìn ìgbà yẹn, máa wá ní kó ra ticket tí wọ́n fi deport wọn. Tó bá rìn sí ni o, tó bá rìn sí, wọ́n máa sá punishment. Tó bá pé one year ni punishment pé ó steal, ó máa lo one year yẹn pé wọn bí èèyàn kan ibi báyìí òkè kò ń ṣe Europe o.
Òun kọ́ ló jalè, ọ̀tọ̀ lẹ́ni ẹni tó jalè ọ̀tọ̀ ní, kì í ṣe tó jalè làwọn fẹ́ gbà kalẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ máa gbọ́, wọ́n máa ní kó steal, ẹ máa gbọ́, Tẹ́ bá steal ọmọ ọ̀dọ̀ wọn, tẹ́ bá steal maid wọn, the same thing normal normal, the same kankan lè mọ crime kan lè gan offence.
Innocent person tán kó papọ̀ ni.
Ẹni tó jalè àti tó gbẹ tó jalè sílé, the same offence lẹ́jọ́ offence lẹ́jọ́ ṣe o.
Wọ́n lè jókòó lọ́jọ́ òjàlè, ẹni tó gbà gangan ló lè o. Àwọn ọmọ Ọlọ́run bíbá yìí, ọmọ kan tó ń pè lọ́lọ́run o, wọn ń kírun o. Bẹ́ẹ̀ ni wọn kì í kírun, wọn ọmọ kan tó ń pè lọ́lọ́run, wọn kì í pe Ọlọ́run.
Táwọn ti Nàìjíríà
Tẹ́ ẹ bá ṣẹ̀ wọ́n, tẹ́ bá ń bẹ̀ wọ́n, ẹ̀ dákun nǹkan tẹ́ ń ṣe ni. Tẹ́ bá ń sunkún, wọ́n máa rẹ́rìn ni. Tẹ́ bá ń sunkún, wọ́n máa rẹ́rìn, wọ́n ní pé, "What's the meaning of this? Why are you crying?
Wọn àti ẹ̀ Kí ló kàn wọ́n?
What's the meaning of this?" Kò sí nǹkan tó kan bóòsì lọ́rọ̀ wọn o. Ṣe mẹ́rin kí n tàn yín, ṣé tàbá kúrò Nàìjíríà á ní mórí Ọlọ́run. Wọlé Nàìjíríà dá 100%. Mo fi Ọlọ́run gbá àyà, 100% Nàìjíríà sì dá. Téèyàn bá dé bí àmọ̀pọ̀ Ọlọ́run ò kọlà, àmọ̀pá yóò ṣeun, àṣà yóò ṣeun wà tó wà Nàìjíríà, ayé ò ṣeun rárá. Tó bá dé, àmọ̀ pé àṣàyè kan tún wà bí kan tó ń ṣe mí, àṣà yóò ṣeun gbà tí mo wà Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n téèyàn bá kúrò bẹ́ẹ̀ yóò ní mọ̀ pé wọ́n fi hàn pé má lọ, má lọ, kò ní gbọ́. Ẹjọ́ dé bẹ́ẹ̀ wò nù. Tí bá débẹ̀ tán àti wá padà sílé máa wá dogun. Iṣẹ́ 24 hours láì ní sinmi, 24 hours ní ẹ̀ ní sùn. Tẹ́ bá ń kírun, wọn máa jí, wọn máa sọ fún pé lọ lórí irun. Ẹ gbọ́ Nàìjíríà pé tí ẹ bá ń kírun, ìyá èèyàn nìkan lè járun fún, ìyá ẹnìkan lè pè ẹ́. Tí ọbẹ̀ bá pè ẹ́, wá pàtẹ́wọ́ ni pé tí mo bá kírun tán. Tí ìyá bá pè ẹ́, wàá járun pé ìyá ẹnìkan náà àlá láti járun. Wọn máa pè lórí ìrun kẹ́ lọ sí gate. Ẹ̀yin kan lè máa sí gate, ẹ̀yin kan lè máa fọ mọ́tò, ẹ̀yin kan lè máa fọṣọ, ẹ̀yin kan lè máa lọṣọ, ẹ̀yin kan lè máa dáná, ẹ̀yin kan lè máa tún lè ṣe, ẹ máa fọ gbàgbọ́ compound. Iṣẹ́ bí èèyàn 20 lèèyàn kan ń ṣe. Ẹ wá ní Nàìjíríà ò dáa. Nàìjíríà dá 100%. Àwọn èèyàn wà ní jail Arab country jẹ́ pé ẹlòmíì ti kú sínú jail, ẹlòmíì kò rówó ticket ló jẹ́ kó kú síbẹ̀, ẹlòmíì kò tó fẹ́ ra ticket, ẹlòmíì kò tí wọ́n pé wọ́n gbé òun, kò tí wọ́n pé gbé kò pé àwọn family ẹ̀ mọ̀ pé wọ́n gbé, àwọn family ẹ̀ mọ̀ pé wọ́n gbé pé wà nù jail. Tó bá ti mú, tó bá ti arrest yín, máa gba fóònù lọ́wọ́ yín. Ẹ ní access sí fóònù yín lójó tó bá tó release yín, tẹ́ bá ṣẹ̀ lọ sílé láti máa fún yín ní fóònù.
All right.
Wàláì tàláì, èèyàn mórí Ọlọ́run ní Nàìjíríà, ó mú gàrí, ó máa dúpẹ́ àti ṣúgà. Tó bá dé Arab country, ó mọ̀ pé Ọlọ́run ò kọlà, ó mọ̀ pé àṣà yóò tiẹ̀ ṣe mí gbàgbọ́ Nàìjíríà, àṣà yóò ṣe mí, àṣà yóò mú un ṣera mi. Ọ̀lẹ most of ló dá àwọn èèyàn láàmú Nàìjíríà. Ẹlòmíì ò lè ṣiṣẹ́. Iṣẹ́ tó bá ṣe bíbá, iṣẹ́ thousand hundred ni. Iṣẹ́ tó ṣe Nàìjíríà tó pọ̀ ń ṣiṣẹ́ yẹn, ó ṣe ọ̀kan thousand hundred ní bíbá yìí. Ó ṣiṣẹ́, ò gbowó ni. Ó bá tún ṣiṣẹ́ fún ọ tán, wọn tún ní fún ẹ lówó, wọn ò tún ní sanwó. Ọlọ́pàá tó fi mú wọn, ẹ lè mú wọn. Tẹ bá mú, tẹ bá complain fún ọlọ́pàá wọn, àwọn náà máa bá lè tó pé ìlú indigene wọn ni. Kò sí tẹ fẹ́ rò tẹ fẹ́ fi jàre. Best way ni pé Madam Abike Dabiri yẹn, ẹ bá wọn sọ̀rọ̀. Tán bá ní embassy ní Pachad, ó máa help wọn gan. Láì jẹ́ bẹ́ẹ̀, madam yẹn máa gba owó yẹn o, ó máa gba owó gold yẹn, ó máa gba gold yẹn padà, wá tún wá gba owó pé owó pé ó sì lé ẹ̀ yẹn, ó máa gba owó yẹn, á tún gba gold yẹn padà. Àwọn ò mọ haramu, wọn ganan di haramu ju. Wọn ò mọ lẹ́sẹ̀, wọn ò mọ tó wọn mọ láì dára rárá tó so bóyá jẹ́ nìyẹn màsà. So ẹ try láti bá wọn contact Madam Abike Dabiri yẹn, so ó máa tún jẹ́ kó easy tó government to government ni.
All right.
So bóyá jẹ́ nìyẹn sà.
Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín bẹ̀ yẹn o. Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín bẹ̀ yẹn o. Pẹ̀lú bí àwọn Amẹ́ríkà ṣe ń fojú wọn hàn bẹ̀ yẹn, ẹ bombing everywhere. Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín o. Torí mi ò mọ rúùlù bẹ́ẹ̀ yẹn tí àwọn ọmọ Nàìjíríà lọ há sí báyìí o. Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín o.
Next part tí mo tún gbọ́ sí tí ọmọ ọ̀gá mi sọ fún mi lọ́sàn-án gbà táwọn TV táwọn oní, ó ní Iraq ti join ogun war of Israel, wọ́n ti support àwọn Gaza báyìí. So èèyàn wọn kan tó máa ṣẹlẹ̀ any moment from now, because tí ó fi lè mú Iraq kó dá sí báyìí, it will affect everybody. Mo ṣe gbọ́ báyìí, mo ní ha ilé yá.
Israel ń ṣe tiẹ̀, Amẹ́ríkà náà ń ṣe tiẹ̀. Ẹ́ Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín o.
Ẹ wò ó.
Ọlọ́run á máa dáàbò ẹ̀ bò yín o.
Àmín o, ìyá mi.
Nítorí àwọn méjì náà attack Israel and Amẹ́ríkà náà attack wọ́n bẹ̀ yẹn o.
Àmín o, ẹ bá wa bẹ̀jọba wa kán tún lọ ìlú wa ṣe o. Kán tún ìlú wa ṣe o, kán jọ kò easy.
Wàhálà wà o, wàhálà wà o.
A máa ṣiṣẹ́.
Mọ́mí Láìtọ̀, ẹ jọ̀ọ́ bá mute ẹ̀, Dolly P. Mọ́mí Láìtọ̀, ọ̀rọ̀ tá a sọ lánàá, ó mà ti jà ràn ìràn délé Will Smith.
Please power tap, please power tap.
Wọ́n náà ti lọ bọ́ sílé Will Smith náà.
Mi ò gbọ́. Ah, ó máa tó àná pọ̀ ń bẹ̀ sẹ́ ẹ̀ wọ́n pọ̀ ń bẹ̀ ọmọ pọ́pùrà náà, ọmọ orí tán yọ fọ́tò opera náà o, àti ìmọ̀ ìtàn máa ṣe fọ́pùrà o. Àmọ́ olówó wọn mi mọ́ I don't know.
Ọlọ́pàá àwọn FBI mà ti fẹ́ kó gbogbo Amẹ́ríkà tó ń kó everybody nù.
Ah, àwọn celebrity ti rógo o. Torí tí mo rí mo rọ́pùrà ń bẹ̀ o.
Ẹ Kọrọpẹ́lì gan-an mi tí mọ̀ yẹn náà o, yẹn náà dẹ̀ máa ń ṣe bí obìnrin tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Anyway, gbogbo fíìmù ẹ̀ tó máa ń ṣe, ó máa ń ṣe bí obìnrin ni. Àti mọ̀ bóyá ó máa dọ́dọ̀ tiẹ̀ náà. Àwọn olówó wọn nìyẹn o, àwọn tó dẹ̀ máa ń ṣàánú nìyẹn, wọ́n máa ń ṣàánú gan o. Tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn náà máa ń sábà gbówó lẹ̀ jù o. I don't know.
Anyway, that is that for that. Mo kàn ní kí n ṣeré fún ọmọ success ni.
Karimọ́ Karimọ́.
Lighton, ó dà pé Potter's House gan-an, bóyá TD Jake. Ẹ gbọ́, there was a time tó jẹ́ pé ọjọ́ TD Jake dẹ̀kẹ̀rẹ́ kò jìnnà sẹ́mi ní ibi báyìí.
Which number?
TD Jake gan bóyá ni òní kan tó bá yá.
Ọmọ wet, which number do you ask me to call? Number ọ̀lẹ́ ní kí n pè. Mo ń gbọ́ yín. Princess, ẹ máa sọ̀rọ̀ lọ.
Èmi ń béèrè lọ́wọ́ Karimọ́ ni.
Mo ní TD Jake, pásítọ̀ yẹn.
Karimọ́, báwo?
Ẹ káàárọ̀ mà.
Bóyá ni òní kòun náà ní
Yes ma.
Happy weekend.
ọ̀dọ̀ wa ń bí ní Dallas lọ́dọ̀ wa ń bí báyìí.
Láńtẹ́nà ti ń ṣiṣẹ́ lọ.
Mi tẹ gbàgbé ṣá. Mo rántí lánàá, but mi ì rántí bí ẹni yẹn. I don't think so. I don't think so. But màá bí ẹni yẹn ṣá.
That's good. Nǹkan tá a fẹ́ mọ̀ náà nìyẹn.
Mọ́mí Lighton, Princess ń bá yín wí, ẹgbọ́n ní kí ni kí n TDJ.
Mi ì gbọ́ nǹkan tó ń sọ.
Mo ní TD Jakes, Potter's House, pastor ẹ mo, there was a time tó ní pé ó wá sí Potter's House níbà ní Dallas. Dallas lèmi wà. Tó ní kó fún Ó fún TD Jakes ní one million nígbà yẹn lọ́hùn-ún.
Please power tap and share. Power tap, power tap, please.
So gbogbo ìgbà yẹn, gbogbo Dallas ńgbà yẹn, gbogbo wa sọ pé ó dàbí pé pastor gan-an òun náà ń ṣe tibí o tibí tibí. American pastor ni o, pastor TD Jake. So I think he's one of them too.
Please power tap, power tap, please power tap. Ẹ jẹ́ bá wa power tap, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ àgbé like yẹn wọ 70, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ tí kan pásítọ̀ náà nìyẹn. Father Abraham, come down. Gbogbo bá ti fi kọ́ lórin. Ó ti ní pásítọ̀ náà, gbogbo wọn náà lọ ṣe gbogbo ẹ̀. Ó ní gbogbo ẹ̀ ò yé òun mọ́. Kọ́lọ̀ wá payé rẹ̀.
Èwo ni Steve Harry? Avery. Èwo ni Steve? TD. Trillion, ó yẹ sọ̀rọ̀. Trillion.
Bọ̀dá àlàáfíà, káàsán sà.
Ẹ káàsán.
Ẹ kú ìtọ́jú wa sà.
Àwa nìyẹn.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tí Mummy Láìtàn ń sọ lẹ́ẹ̀kan yẹn nípa ọ̀rọ̀ PDD yìí, pẹ̀lú wọ́n ti investigate báyìí àwọn Stevie Harvey, TD Jakes, Will Smith, whatever whatever, wọ́n ṣe pọ̀ lọ́bẹ̀ yẹn. Nǹkan kan ní mo kàn fẹ́ kó yé wa. Ìwé Ọlọ́run, which is the Bible, already used the word that says God cannot be mocked. Ọlọ́run ọba kò ń ṣe Ọlọ́run ẹ̀sìn. Ṣé rí àwọn èèyàn tó bá ń pàdé pọ̀, tó bá ń ṣe ìṣekúṣe, tó wọ́n á fi orúkọ Ọlọ́run bojú, it's a matter of time. Gbogbo nǹkan tí ò wọ́n lójú èèyàn níwájú Ọlọ́run báyìí kedere ni. Most of the time tí wọ́n bá wo TMZ, tí wọ́n bá wo news yẹn, màá tún máa sọ fọ́kàn mi ni pé, ah, ṣé wọ́n parọ́ mọ́ bọ̀bọ́ yìí ni? Like, is it really true? Àbí ẹ mọ̀ bí Amẹ́ríkà ṣe rí? Torí lọ́ọ̀yà kọ́kọ́ sọ pé they are fighting him because he's a black man. I was like, no, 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 kò sọ̀rọ̀ black man lélẹ́yìí. It's not a matter of being a black person. Let's say the way it is. How can a man like PDD, Sean Combs for that matter, something he has been doing for over 30 years, àwọn celebrities, àwọn èèyàn ńlá tí èèyàn tilẹ̀ fojú kàn, àwọn Tyler Perry, àwọn kan wà tó yẹ pé tó máa ń dárúkọ wọn, máa tó máa sọ pé àtàlẹ́, máa tún lọ tún Google, máa tún lọ wá search orúkọ ẹni wọn pé àṣẹ ní báyìí ló ń jẹ́ orúkọ báyìí. Imagine, ṣé nígbà tí ọ̀rọ̀ wá involve TD Jakes yẹn, There was something that just came to my mind. I was like, tí o bá jẹ́ èèyàn Ọlọ́run gan, you don't, it's not all gifts you take. You don't take all give money gifts. You don't take, be it perfume, be no, forget. Ẹ jẹ́ ká gbàgbé ní pé bóyá present ni ẹni kò nífẹ̀ẹ́ mi, ó kàn fi ta mí lọ́rẹ. No, no. Imagine, wọ́n ní yàn jẹ́ pedo, ń bá àwọn ọmọ kéékèèké ń sùn, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Catholic wọ́n ti train bọ̀bọ́ yẹn láti kékeré. Àwọn èèyàn tó máa ń gbé set pẹ̀lú reverend father ni. Ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Èèyàn tó bá tún date ọmọbìnrin, á tún lọ pé, á tún invite transgender wá láti ta, á tún invite àwọn ọkùnrin tó máa ń múra bí obìnrin wá, á tún gbé wọn wọlé kó wọ́n bá èèyàn tó ń fẹ́, kó wọ́n bá sùn. Ẹ̀dọ̀ ṣe ayé nìyẹn ni. In fact, mo kàn rí gbogbo antecedent bọ̀bọ̀ yẹn. I was like, "Is this guy real? Ṣé bọ̀bọ̀ yìí normal ni?" In my entire existence, I've never seen anything like that. Mi ò kárí, mi ò rí rí. Ẹ jẹ́ ká gbàgbé nípa wà nílùú òyìnbó, kò sí kọ́tà kiri ń bẹ̀, but irú eléyìí kójú máa rí bí gbogbo ara lóògùn ẹ̀. You understand? So gbogbo àtọ́kọ̀ ń sọ kínní yẹn, tí wọ́n kò gbọ́ orúkọ tí ẹbí gbogbo other celebrities, gbogbo àwọn celebrities tí wọ́n kọ́kọ́ ń dárúkọ yẹn, kò kọ́kọ́, mo kàn wò ó pé they are the same thing anyway. Ṣé bí wọ́n ṣe wá ń dárúkọ TD Jakes yẹn, eh? I was like, no. Bíbélì gan sọ ní pé the judgment will start right from the house of God. Ìdájọ́ Ọlọ́run á bẹ̀rẹ̀ láti ilé Ọlọ́run kó tó bẹ̀rẹ̀ sí ní wọ every other place. Àti ilé Ọlọ́run gangan gangan, ilé ìjọsìn. Àwọn èèyàn tó ń pamọ́ sábẹ́ ìjọsìn ń ṣòṣì. Àwọn èèyàn tó ń pamọ́ sábẹ́ ìjọsìn tó ń bọ́kùnrin sùn lọ́kùnrin. Àwọn èèyàn tó ń pamọ́ sábẹ́ ìjọsìn tó ń bóbìnrin sùn, obìnrin ni wọ́n tún bóbìnrin sùn. Àwọn èèyàn tó ń pamọ́ sábẹ́ ìjọsìn tó ń ṣe àlè pẹ̀lú olùdásílẹ̀ ìjọ, gbogbo wọn pátá. I was like, what the fuck? So most of the time tí o bá kó wà nílùú òyìnbó, ọ̀rọ̀ akọ́tún sọ̀rọ̀ dé akọ́tún di ha hey ha. Most of the time, ìgbà tó gbogbo ilé ẹ̀kọ́ tó ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ kan kò sọ́kọ́ mi ní pé, you know what, ọmọ tí o bá ní sílùú òyìnbó gan yẹn nígbà tí máa bá sọ̀rọ̀ one on one bí àgbàlagbà ń gbà mí gbé jókòó bá sọ̀rọ̀. Ṣé ni kọ̀ọ̀kan ń bá abuse ẹ? Ṣé ni kọ̀ọ̀kan fọwọ́ kàn ẹ́ níbi tí ò tẹ́ ẹ lọ́rùn? Ṣé ni kọ̀ọ̀kan kiss ẹ? Ṣé bó ṣe lọ sílé ìwé lè ní? Ṣé ẹnì kọ̀ọ̀kan ń fọwọ́ kàn ẹ́ níbi tí ò fẹ́? Àbí bó ṣe lọ síbi iṣẹ́ lè ní? Àbí bó ṣe lọ sí party pẹ̀lú àwọn ọ̀rẹ́ lè ní? Àbí bó ṣe lọ síbi báyìí? Because most of this time, most of these things tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, they all started from somewhere. Ibì kan wọ́n ti bẹ̀rẹ̀. Individually, we all have our own hidden demons tó jẹ́ pé à ń jà, like that we are fighting as human. Some can be spoken out. Àwọn kan wà tó pé a kò lè sọ. Mo kò lè sọ pé nǹkan báyìí ló ń ṣe mí o. Why some, there are some I can't speak it out. Mi ò lè sọ ọ́. Imagine, oh, just 2 months back, maybe by that we are in October now, September, August, ending. Ọ̀rẹ́ ọkọ mi, ìyàwó ọ̀rẹ́ ọkọ mi, ọ̀rẹ́ ọkọ mi, ìyàwó ẹ̀, ẹnìkan ká ìyàwó ọ̀rẹ́ ọkọ mi tó ń bá obìnrin míì sùn, ìyàwó ilé tó ti bímọ, tó wà nílé ọkọ. Wọn àtọkọ jọ ń gbé ní, ọkọ lọ bí iṣẹ́, òun ò lọ bí iṣẹ́, wọn ká ní yàrá ẹlòmíì.
Ẹ jọ, sister mi, Mo kàn fẹ́ sáré fún wọn lésì kí n bọ́lẹ̀, mo ní kọ́. Ẹ jọ, olórí ẹbí, mo ti send kinní yẹn sí yín, ó dẹ̀ ti wà lórí platform.
Ma.
Ó dàbíi pé ìgbà tá a fi ń ní nípa ọ̀rọ̀ Mohbad kọ́ máa pè wọ́n, so nọ́mbà wọn yẹn, èyí tí mo save, mi ò tiẹ̀ rí, ṣùgbọ́n ẹ lè get in touch pẹ̀lú wọn lórí kinní. Mo ti send fún kinní wọn, screenshot ẹ̀ sí yín. Mi ò rí kinní Madam Comfort gbájú sí wọn náà, but ó wà lórí kinní, so wọ́n get in touch pẹ̀lú wọn lórí Twitter àbí kinní wọn. Ṣe ti gbọ́? Ẹ ṣé.
All right.
Later o.
All right, ma.
God bless.
All right, ma.
Ẹ ṣé gbogbo lé o.
Ẹ ṣé. All right.
Lọ́dà tí ó yé yín bẹ́ẹ̀ yẹn, nígbà tí ọ̀rọ̀ yẹn wá, wọ́n kọ́kọ́ ṣe ọ̀rọ̀ yẹn, wọ́n kọ́kọ́ ń pa ọ̀rọ̀ yẹn mọ́ kó má déta, kó má déta. Ìgbà tí ọ̀rọ̀ yẹn wá between just ọ̀rẹ́ àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́, wọ́n ní ìyàwó ilé tó wà nílé ọkọ, ìyàwó òun ka mọ́ obìnrin míì nínú yàrá matrimonial bed, ń bóbìnrin míì sùn. Mo kọ́kọ́ wá wo ìyàwó èèyàn tó ń pè ní ìyàwó ọmọ ẹ tó ti bí ọmọ ọdún 3. Ṣé ìgbà tó fẹ́ ọmọdé, ṣé ó ń ṣe nǹkan báyìí ni? Ó ní òun ò mọ̀ bóyá ó ń ṣe nǹkan báyìí o. Wọ́n ní pé bọ̀ fún odidi bí oṣù 3, oṣù 4 báyìí, kò tí ì gbà kóun fọ, kò kí ń jẹ́ kóun bá a lájọṣepọ̀ gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó. So o lè bá mi sùn tí èmi tó ń jẹ́ ọkọ ẹ̀, àmọ́ lè làdí sílẹ̀ fún obìnrin míì kó máa lára bọ̀ ẹ.
So mo kàn jókòó, ikọ̀ oríṣiríṣi àwọn ní pé, ah, ṣé ọmọ ikọ̀ tọmọdé yìí ń ṣe, ṣé ìlú òyìnbó náà ló dé? Àmọ́ kò tún ro lọ wájú, mo rò wọ ẹ̀yìn mọ́. Máa ṣẹlẹ̀, máa ṣẹlẹ̀, máa ṣẹlẹ̀. Ọkọ nígbà kó kúrò nílé, bó ṣe gbọ́mọ kúrò ní, ẹ mọ̀ pé ìlú òyìnbó la wà, woman right country ni, bó ṣe gbọ́mọ kúrò nílé nìyẹn.
Jọ má bínú o, jọ fún wa ní track Mohbad, "Holy Ghost Come Down", the life in no balance again, come down. Bá jọ fún wa ní track yẹn.
Ẹ jẹ́ kẹ́ni sọ̀rọ̀ tán kí òun náà máa fi lọ.
ká gbọ́ díẹ̀.
Ẹ jẹ́ kẹ́ni sọ̀rọ̀ ẹ̀ tán, ó yá, ẹ round up.
Ok.
Tó yẹ yín bẹ́ẹ̀.
Àwọn tí ń lọ nìyẹn ni.
Ah, ìgbà tí ó ṣe àti ṣe ṣòtàn.
Ah.
Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn, brother.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa gift, ẹ bá wa gift láti sinẹ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa gift wọn o.
Gbogbo ẹ̀ lè die down gbogbo ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa gift.
Mi máa logo mi. Madam, ṣe ti sọ̀rọ̀ ẹ ní sọ̀rọ̀ tán. Ṣe rí nǹkan tó bà mí ní inú jẹ́ ńgbà tá a gbọ́ ti Pastor Potter's House tá a gbọ́ yẹn? Majority of àwọn tó bá kúrò ní ọ̀dọ̀ wa ń gbà yẹn, mi fẹ́ dárúkọ church mi, but ibẹ̀ yẹn ló ń lọ nítorí kò jìnnà. Wá ní àwọn prefer káwọn lọ sí American church ju káwọn máa lọ sí yẹ pé lọ sí tàwọn ti Nàìjíríà tó jẹ́ pé kínní ó jẹ́ pé wọ́n máa ń bínú ara wọn nǹkan nǹkan. So ìgbà tó wáyá tá a gbọ́, tá a ṣáà ń gbọ́ rumors yẹn pé wọ́n ní PDD wá sí Potter's House, ó fún TD Jakes ní 1 million. Ìgbà tó fún TD Jakes ní 1 million ní wọ́n ní bóyá TD Jakes wá dúró síwájú, ó kúnlẹ̀ àbí nǹkan síwájú. Mi ò get the fact yẹn. Maybe it's right, maybe it's like, I'm not sure. Wọ́n ló dúró síwájú, ó kúnlẹ̀ síwájú ẹ̀ pé kí PDD súre fóun. Ah, ah, àwọn yẹn wá sọ pé why? So ó dà pé PDD ṣe party kan recently. This so-called pastor was there. Ó dẹ̀ múra bí àwọn tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ṣó ti yé? Ṣe mọ̀, ó múra bí àwọn tibítibí yẹn, ó múra bí wọn. Ìyẹn pásítọ̀ o, èó làgbàlagbà pásítọ̀, ó múra bí wọn ní gbogbo ẹ̀ ní, ah, no, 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 no. Ìgbà yẹn there was a big rumours níbí báyìí ní Dallas wá ń bí báyìí pé, ah, no, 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 the man yìí ó ń ṣe léyìí kó tó di pé léyìí tún wá jáde yìí. In fact, kọ́lọ̀ ń ṣàánú wa ni. The obìnrin yẹn ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ, kọ́lọ̀ máa fi ààbò ẹ̀ bo àwọn ọmọ wa nílùú yìí ni. There was a time my grandson ó délé níjọ́ kan, ó ní ọmọ kan ní class òun. Grandson mi wà middle school ńgbà yẹn. Ó ní ọmọ yẹn ń bá òun sọ pé kóun àtòun máa ṣe. Ah ah, mo wá pè, mo wá mummy ẹ daughter mi, my daughter was like crying that kíní pé irú kí leléyìí ń sìn, sort of. Mo wá pe grandson mi, mo advice mo ní, wò, ọmọ Nàìjà làwa, typical Nigerian làwa o, èmi ò àwọn ò ń ṣe gbogbo orúkọ pé kó jọ torí Ọlọ́run kó má lè sìn. So mo wá, daughter mi wá lọ sí school, ó lọ report, wọ́n wá fún ọmọdé yẹn ní suspension, ìyẹn ọmọ tibí yẹn. Kò pẹ́, gbà tó parí suspension ẹ̀, ọmọ yẹn tún wá padà sí school. Ó dà pé he actually bring it on to my grandson, like to his face. So the other teacher saw him doing it, so that's why they had to suspend. And they were asking my daughter if she's going to press charge or something. Ìyẹn sọ pé no, pé I just want you to warn him. Ẹ mọ nǹkan tí mo ṣe? Àyà kúrò, àyà no, ó ti tó time tá a máa kúrò ládùúgbò yẹn náà anyway. So I changed the school grandson mi and I called him. He's now 15 years old. I called him and lectured him that please, mo ń bẹ̀ ẹ́. Ó ní, "Grandma, no, I don't do that. I'm not gonna do that." Ṣe mọ̀, wọ́n máa tún máa indulge wọn, like majority of us in the medical field, wọ́n máa sọ fún wọn pé we have to respect them because bó ṣe wà nìyẹn. So ọkọlọ ń ṣàánú wa. Father Abraham, calm down. Na ilé ayé yìí ti go ti ó ti dokú olúmuṣu. Kọlọ ń ṣá calm down, kó wá bá wa settle gbogbo nǹkan tó ń lọ nílé ayé yìí ni àdúrà tá à ń gbà.
The life you no balance again, come down. Holy Ghost, come down. Father Abraham, come down.
Ṣé onílé yọlẹ̀ lẹ́ni o? Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap o. Onílé bolẹ̀ wà?
Ah, ẹni lẹ́ni òun náà máa ní nǹkan tiẹ̀ tó ń ṣe.
Ẹ bá wa power tap o. Ẹ fọlórí ẹbí wa ń gift, ẹ jọ̀ọ́ ni tọ́. Èwo láyé tí Wùnmí báyìí o? Ṣé Wùnmí ṣó ti ṣe DNA? O ò lè fògùn ṣe.
Mo kí gbogbo ilé wa, kú ètò.
Ẹ káàbọ̀ sà, ẹ káàárọ̀ sà.
Yeah. Láti Smile, mo kí yín o.
Rárá o.
Ẹ mo kàn fẹ́ sáré sọ kankan pa ọ̀rọ̀ yín yẹn ni, ṣé mo lè dá sí fún ìṣẹ́jú kan?
Ẹ go on.
Ok. Ṣe rí gbogbo àwọn nǹkan tá a ṣì ń rí nsìn, ó sì kéré lẹ́gbẹ̀ẹ́ àwọn nǹkan tó ń bọ̀. Ṣe rí woman kan ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, kò ń ṣe pé gbogbo wa lájọ mọ̀ àkọ́kọ́ bí ara sí ni ó wà lákọọ́lẹ̀, àsìkò ẹ̀ ló ti ń dé yìí. Gbogbo nǹkan tó dẹ̀ wà lákọọ́lẹ̀ pátápátá, kò sí tó lè lọ láìṣẹ. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ lọ wo bí gbogbo àwọn ọ̀rọ̀ ẹ ṣe ń tẹ̀léra wọn. Church tèmi ń lọ lóòótọ́, church Amẹ́ríkà ni, mi lọ sí church Nàìjíríà. And gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pátápátá ni pásítọ̀ wa máa ń sọ pé ó wà níbi tó wà tán fi pamọ́ tán jẹ́ káwọn èèyàn mọ̀. Ó jẹ́ èèyàn tó yẹ pé láti 2012 tá a ti ń tẹ̀lé, ó jẹ́ ká mọ̀ pé ní 2019 pé something is coming up tó máa parí, tó máa bẹ̀rẹ̀ ní 2020, which is COVID-19 yẹn. 2019 náà parí ẹ̀, tó bẹ̀rẹ̀ ní 2020. Gbogbo àwọn nǹkan tó máa máa tẹ̀lé, tó máa máa tẹ̀lé ló máa ń sọ fún wa. Ṣe rí gbogbo àwọn nǹkan tá à ń rí lórí àwọn pastors, a lot máa ìṣẹ̀lẹ̀ gan tí Nàìjíríà tiẹ̀ máa worst ní àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ lórí àwọn ìránṣẹ́ Ọlọ́run. So a lot sì máa máa wáyé lóríṣiríṣi. Àwa ní ká di àwọn ọmọ wa mú, ká make sure pé à ń bá wọn sọ̀rọ̀ tọ̀sán tòru, ká máa ṣí wọn létí. Àwa tá a wà l'abroad, ká má tọ́ ọmọ wa nítọ́ abroad náà, ká máa kọ́ wọn níkọ́ pé báwọn bàbá ńlá bàbá wa ṣe kọ́ wa nígbà wọn ni. Gbogbo àwọn ọ̀rọ̀ tútù tó ń bá wọn ọmọ sọ, wọn ọ̀rọ̀ wọn ò gba gidi, ká máa bá wọn sọ, torí tó bá dé level kan, àwọn ọba òbí ò ní lè control àwọn ọmọ wọn mọ́. Ká tètè mọ̀ ń sìn, ká tètè máa fi ọ̀rọ̀ Ọlọ́run máa bọ́ wọn. If you are a Muslim, ká máa fi ọ̀rọ̀ Muslim ká máa fi tọ́ wọn gbogbo gbà. Tó bá dẹ̀ jẹ́ Christian yín, kẹ́ máa fi ọ̀rọ̀ Jésù kẹ́ máa fi tọ́ wọn, kẹ́ make sure pé wọ́n máa ń wo àwọn movie tó jọmọ́ ti Christian. Tó bá jẹ́ Muslim, kọ́ máa fi ọ̀rọ̀, kọ́ máa wo àwọn movie tó lè máa ṣí wọn níyè. Ara àwọn kan tó lè change wọn nìyẹn. Tá a bá dúró, tá a bá jẹ́ kán mọ̀ pé àwọn nǹkan tó ń bọ̀ yìí kò dáa, wọ́n máa join wọn tó bá dé level yẹn. So àwọn òbí, mo kàn fẹ́ rọ̀, because ọ̀rọ̀ Ọlọ́run ni, kò ní lọ láláìṣẹ, kò ní lọ. Bí àwọn ìṣe àwọn set kan bá ti ń lọ, làwọn set míì á máa dé. Bọ́n bá dẹ̀ ṣe ń dé ló máa worse ju ti tẹ́lẹ̀ lọ. Èèyàn ò ṣe pé bóyá èpè, kò ń ṣe pé bóyá èèyàn kan ń try láti ṣe nǹkan tí ó yẹ kó ṣe, no, torí pé ọ̀rọ̀ Ọlọ́run ni, kò dẹ̀ ní lọ láìṣẹ. Èyí tí mo fẹ́ sọ jù yẹn lọ, bọ̀dá láti ẹ máa bẹ́tò lọ, a máa ń follow yín lábẹ́lẹ̀, àwa kan wá sókè ni. Ó dà o.
Ẹ ṣé gan. Ẹ ṣé. Onílé bóòní.
Dáadáa ní sà, ẹ káàsán sà.
Báwo ni?
Ẹ kú ètò. Mo rò pé náà ní jáde léni ni mi ṣe check látẹ̀ nǹkan tó dáa pẹ́ lánàá.
Wàláì.
Ẹ káàsán.
Ìjáde tí mi bọ́ ta ni.
Ẹ̀yà.
Mohbad ni ò fi wọ́n lọ́rùn lẹ̀ ń ṣàwọn náà.
Mo tí ẹ ti gbàgbé, mo ti gbàgbé pé mo ní mi ìjáde gan.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé God's protection, ó ń sọ pick me up bẹ́ẹ̀ yẹn. Mo dẹ̀ wo, mi ò rí, bóyá private ló wà.
Kò sí borrow protection bí báyìí.
Brother Lati, ṣe ti rí?
Mi tẹ ẹ ẹ jẹun.
Ẹ mo ti send ẹ̀ sáwọn èèyàn náà, so àwọn tọ̀hún náà, nǹkan tán bá lè ṣe sí i.
Lórí WhatsApp lẹ send ẹ̀ sí.
kẹ́ bẹ̀rẹ̀ Kẹ́ bẹ̀rẹ̀ sí ní Orí DV, VDM àbí sorry, bọ̀bọ́ yìí tún kó sí mi ló DM yín.
Ok, mo ti rí.
Ẹ ṣe. Ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run tí a máa ń sọ.
Really?
Ẹ àti the other one, so kán lọ sórí kinní wọn. Ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run tá a máa ń sọ, Ọlọ́run ò gbẹ́yìn nínú gbogbo nǹkan tá a máa ń ṣe, ṣùgbọ́n a máa ń ṣe mistake rẹpẹtẹ lórí ọ̀rọ̀ wípé Ọlọ́run. Ṣe rí àwọn tó ń gbé ẹ̀sìn wá bá wa gangan pàápàá, wọn ò gbà kan rí bá a ṣe gbà kan rí. Ọ̀pọ̀lọpọ̀ náà ń fi búrẹ́dì kó wa lọ́bẹ̀ jẹ. Ọwọ́n ìlú tí a wà gbogbo wọ̀nyí, rule of law náà ń follow. Wọ́n ti ṣe nǹkan kan, wọ́n ti lé ẹ̀ dáhùn pé tẹ́ bá ṣe any mistake, ẹ máa jẹ punishment yín. Ìbá pé ìlú wa tá a bá ṣe, a máa ń rí àwọn tó máa ní àgàgà olówó, ọmọ bàbá olówó, ah, wọ́n ti sáré pe station, hello, ah, ẹni tẹ́ detain yẹn, ọmọ mi ní kíní kankan kan, kí la ṣe máa ṣe sí, ẹ bá mi release ẹ̀ àbí kẹ́ wẹ́lòmíì fi rọ́pò ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ àdúrà wa ti gbà, Ọlọ́run ti gba àdúrà wa, but mistake àfọwọ́fà wa òun ló máa ń dà wá láàmú tá a fi rọ́nà lọ. A lè máa pọ̀ nínú ẹ̀ṣẹ̀ ká máa ní kí oore ọ̀fẹ́ kó máa pọ̀ sí i. Tá a bá mú ẹ̀sìn ká mú sí ọ̀tọ̀, ká pe Ọlọ́run. Ẹlòmíì ò lọ mosque, ò lọ sí kínní, àdúrà ẹ̀ ń gbà, ó gba àdúrà nínú ilé ẹ̀, ó ń gbàdúrà nínú ilé ẹ̀. Ẹ̀lú alájà máa pè é padà ń sìn jọ. Ẹlòmíì ò lọ ibì kankan, àdúrà ẹ̀ ń gbà nínú ilé ẹ̀ tí ò sí pé kínní. Ẹ jẹ́ kí gbogbo wa lọ wo iṣẹ́ ọwọ́ wa wò. Ẹ jẹ́ ká lọ wo iṣẹ́ ọwọ́ wa wò. Ẹ̀san máa ké fún oníkálukú, ọ̀nà tẹ̀san máa gbà tó máa fi ké òun là mọ̀. A máa sọ pé bóyá nítorí à ń rí jẹ lọ́wọ́ èèyàn kan tó máa ń sọ òótọ́ ọ̀rọ̀ nípa ẹni yẹn, ànífẹ́ kan sọ. Ẹ jẹ́ ká tún ìwà ara wa ṣe. Àwọn olórí wa, charity begins at home. Òyìnbó kọ́ ló rule wa. Àárín ara wa nù ilé wa láti mú àwọn tó rule wa. Bá ṣe rí lọ́lọ́run ṣe yan olórí fún wa. Àríjẹ níbi màdàrú ló pọ̀ nínú wa, ìmẹ́lẹ́. Ẹ jẹ́ ká tún nǹkan ṣe. Béèyàn kò síbi téèyàn wà tó gbàdúrà sí Ọlọ́run tàdúrà ẹ̀ ò gbà. Ṣé irú ìwà tí àwọn tó ń kọ́ ọmọ ní kéwú tó ń ṣe oríṣiríṣi wọ̀nyẹn, tẹ́ bá wo nígbà míì, ẹ fẹ́ lè sọ pé ẹ máa kúrò nínú ẹ̀sìn ọ̀hún. Bí mo ṣe wà yìí, mi ò lòdì sí ẹ̀sìn kankan, àtàlábàláyé ni àti Christian àti Muslim ni, but mi ò lè jẹ́ kó fi búrẹ́dì kó mi lọ́bẹ̀ jẹ mọ́, torí mo mọ Ọlọ́run mi tí mò ń pè ní ìní jẹ́ kéèyàn kan tàn mí. Ẹ jẹ́ àkọ́kọ́ wo iṣẹ́ ọwọ́ wa ká tó sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ má jọ̀ ń tàn wá jẹ mọ́. Enough of all this. Ká dẹ̀ kọ́ àwọn ọmọ wa bó bá ṣe tọ́. Ẹ ṣé, bàbá mi.
Ẹ ṣé gan ma. Light on, thank you. Light on, thank you. Ẹ ṣé gan àǹtí. Onílé ó yá, sọ̀rọ̀ náà.
Bọ̀dá láti Ọlọ́run, mo ṣẹ̀ṣẹ̀ join program ni, mi ò mọ nǹkan tó ń lọ lábẹ́lẹ̀ tẹ́lẹ̀. The only ọ̀rọ̀ tí mi lè sọ ń sìn kò ju pé káwọn èèyàn power tap lọ. So tí bá ti gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, màá ṣẹ̀ṣẹ̀ wá mọ ibi tí mo ti lè come in, sir.
All right. Ọ̀yá, room service.
Láti sá ẹ káàsán Sá àwọn, ẹ kújọ́ mẹ́ta sá.
Ẹ sọ̀rọ̀.
Ẹ káàsán, mò ń sọ̀rọ̀. Ẹ káàsán sá, ẹ kújọ́ mẹ́ta sá.
Ẹ káàsán, ṣẹwà.
Mo kí gbogbo ilé o, mo kí adúpẹ́ sá, ẹ kújọ́ mẹ́ta sá o. Kálàáfíà ní báwọn nìkan sá.
I manage.
Ẹ kú ètò. Ẹ kò sí nǹkan tí mo fẹ́ sọ náà. Rárá tí ẹ gbé mi níjọ́ tí à ń sọ̀rọ̀ nípa kíni bò, mo rò pé bóyá panel kún ni ṣá ni mo ṣe kúrò lọ.
Má bínú, ó busy nìyẹn.
So nǹkan tó ń sọ lọ lọ́wọ́, mo rí pé panel kún jọ yẹn ṣe kò sí wàhálà. Mo ní gbogbo nǹkan tó ń sọ yìí ṣe rí, gbogbo wa náà ní ká yẹra wa lọ́wọ́ wò. Kò sí nǹkan téèyàn fẹ́ ṣe tó yàtọ̀ sí téèyàn ṣe tọ́lọ́run. Téèyàn bá ti ṣe tọ́lọ́run, kéèyàn fi tó kù lẹ̀.
Kéèyàn fi tó kúlẹ̀ fún Ọlọ́run bọ̀ láì gbà tí fọlọ́run, àìgbà fọlọ́run ní gbígbà fọlọ́run ní sinmi o, àìgbà fọlọ́run ìyọnu ni. Mi ò ní bó ṣe fẹ́ sọ, ó kàn ní kí ni kó péjọ mẹ́ta.
Èmi náà gan ní pẹ́ máa lọ, kémi gan lè ọ sinmi. Mohbad ló wá ṣe show lónìí, èmi kọ́ mo wá ṣe show. Mohbad ló wá ṣe show ni.